Koiki Media bringing the world closer to your doorstep. Àwa ọmọ Yorùbá, a wà nílùú Ọ̀yọ́ báyìí fún ìwọ́de alálàáfíà. Ẹ wo bí àwọn ènìyàn ṣe tú jáyá túyàyà jáde nílùú Ọ̀yọ́. Ẹ̀yin èèyàn wa, ẹ jáde. Wọ́n náwọn sójà fẹ́ kọlù wá, irọ́ ni. Sójà kankan ò lè kọlù ẹnìkan, ọlọ́pàá kan ò lè bẹ́nì kankan jà. Ẹ̀tọ́ wa là ń béèrè fún. A ò bá ẹnìkankan jà, a bá ọlọ́pàá jà, a bá sójà jà. Ẹnu la fi ń sọ̀rọ̀. Káwọn ọmọ Yorùbá kan jáde.